Mo ṣe ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọ ṣíṣẹ fún gbogbo ẹni tó bá wò mí. Mo kí ẹni tó bá darapọ̀ mọ́ mi, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí wa bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe, kí ló dé tí kíní yìí ṣe máa ń gbé mi báyìí? Mo ṣe ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọ ṣíṣẹ fún gbogbo wa. Ẹ rí àkọlé program mi fún èsì ọ̀rọ̀ fún Dr. Gbadebo Sharafadeen. Èmi ò wá bú yín o, Dr. Gbadebo Sharafadeen. Response to Dr. Gbadebo Sharafadeen video lórí ìyàtọ̀ láàárín Olódùmarè àti Allah. So èmi rí fídíò tẹ́ ṣe, mo dẹ̀ commend yín fún fídíò yẹn. I commend you for the video, Dr. Sharafadeen. Mi ò mọ̀ yín as a person o, but mo ṣáà mọ̀ pé wọ́n sọ pé ilẹ̀ Haúsá lẹ ń gbé, pé ọmọ káàárọ̀ àjíire sì ní, ṣùgbọ́n ẹ ti pẹ́ ní north, ṣe understand? So ìgbà tí màá kọ́kọ́ come across yín ni ìgbà tí wọ́n attack ilé olóyè ńgbà yẹn. So tẹ́ dẹ̀ ṣe àwọn program kan, mo dẹ̀ rántí pé ńgbà yẹn a jáde fún yín, ẹ dẹ̀ hùwà ọmọlúàbí, ẹ dẹ̀ padà apologize fún fídíò tẹ́ ṣe ńgbà náà pé ẹ kì í ṣe ọ̀tá ìran yín, something like that. So ìyẹn náà ń pè lọ́mọlúàbí. One can make mistake and that person can also correct the error. Ká tó bẹ̀rẹ̀ ètò yìí, ẹ jẹ́ ká gbọ́ jingle Ẹ̀là Mímọ́ Day tó ń bọ̀.
Bí bá ṣe dùn tó.
Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ. Látìgbà ìwáṣẹ̀ ni wọ́n ti ń sọdún ẹ̀là. Ọ̀làjú ló dé. Lọ̀pọ̀ ọmọ Yorùbá fi tàpá sórírun wọn. Eléyìí gan ló mú àwọn oníṣẹ̀ṣe lókè òkun, ìyẹn ìṣẹ̀ṣe diaspora, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn oníṣẹ̀ṣe àgbáyé tí wọ́n fi ń ṣàgbékalẹ̀ Ẹ̀là Mímọ́ Day. Ẹ̀là Mímọ́ Day ọdún 2024 tọdún yìí tún ti kò. Àkórí rẹ̀ ni Ẹ̀là kì í ṣe Jésù. Gbogbo olórìṣà parapọ̀ lágbàáyé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe àwọn bàbá wa, ẹ tún já parapọ̀ sí bí Ẹ̀là Mímọ́ Day tọdún 2024 yìí. Eléyìí tí ó wáyé lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún 2024 láago 11 òwúrọ̀, Mọ̀pó Hall nìbàdàn ni ó ti wáyé. Lára àwọn nǹkan tí ó wáyé lọ́jọ́ náà ni ìdánilẹ́kọ̀ọ́, orin, ìbéèrè àti ìdáhùn tó ń tẹ̀lé oníṣe. Àwọn àgbààgbà tí ó wà níkàlẹ̀ níbi ètò náà ni Professor Wande Abímbọ́lá, Àwíṣẹ Awo Àgbáyé, High Chief Ifálérè Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọ́lá, Àràbà Olú Ìṣẹ̀ṣe tilẹ̀ Ìbàdàn, Àràbà Olú Ìṣẹ̀ṣe Àgbáyé, Owólabí Awódọ̀tun Awóreni, Àràbà Awo Àgbáyé, Àràbà Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà Awo tìlú Òṣogbo, Àgbáòye Ifásayọ̀ Àlàbí, Ọba Ẹ̀dó Àgbáyé, Ambassadọ Awóníyì Amósùn, Bàbá Ìjọ Ọ̀sẹ́ Méjì Ìbàdàn, Bàbá Mọ́rákinyọ̀ Fátókun, Jayéọlá, Ọba Ẹ̀dó Ọ̀yọ́, Olúwo Sọlágbadé Pópóọlá, Ààrẹ International Council for Ifa Religion Worldwide, Báràbà Agboola Awóníran, Ifátìmílẹ́yìn Adégbọlá aka Talọ́lọ́hún, Evangelist Adéifá Ìwàlẹ̀sìn, Wálé Bello, Aláàfin Àṣà. Àwọn tó ṣagbátẹrù ètò ní Babaláwo Ifáṣèyí, Ọbẹ̀ Ẹ̀là Àgbáyé, Adéyínká Òkúsẹ̀yìndé, Grandpa Ọ̀rànmíyàn, Ìṣẹ̀ṣe Làgbà, Òsátọ́lá Adéníyì, Òmìnira Ọmọ Odùduwà, Ọmọbabìnrin Ifátóyìn, Ọmọ Sẹ́kẹ̀ Okùn, Àwùjọ Yorùbá, Àkàrà Ògùn, Ìṣẹ̀ṣe UK, Olúmídé Adénúgà, Ìṣẹ̀ṣe Diaspora, Ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Bello, Ìpìlẹ̀ Ọ̀rọ̀, Ìfáníkẹ́ Ọmọ Òrìṣà, Ìṣẹ̀ṣe Diaspora in conjunction with Ìṣẹ̀ṣe practitioners. Gbogbo ọmọ Yorùbá o, gbogbo ẹni tó nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, ẹ jẹ́ ká tún jọ parapọ̀ láti ṣe Ẹ̀là Mímọ́ Day 2024 tọdún yìí. Ìṣẹ̀ṣe á gbè wá o. Olùkéde, Àṣà Yorùbá TV. Àṣà Yorùbá TV.
So a ti gbọ́ announcement ọdún Ẹ̀là Mímọ́ táwọn bàbá wa, ó pẹ́ táwọn bàbá wa ti ń ṣe, ṣùgbọ́n a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwa tán bí sínú ẹ̀sìn àjèjì, a kàn máa ń gbọ́ ìtàn Ẹ̀là ni, àwa gan ò mọ̀ pé wọ́n ń ṣọdún ẹ̀, àwa gan a mọ̀ pé wọ́n ń ṣe ọdún Ẹ̀là. So nítorí pé àwa mọ̀ pé ọdún yìí wọ́n ń ṣe, òun náà ni a ṣe rò wípé Ní ọdún yìí o, a ní láti kún àwọn bàbá wa lọ́wọ́ kí gbogbo èèyàn tiẹ̀ lè mọ nǹkan tá a ní, torí pé a mójútó ilé wa, ilé onílé tá a mójútó. Ó ti fẹ́ ká máa fẹ́ sọ ìtàn táwọn baba ńlá wa sọ, ó ti fẹ́ jẹ́ ká máa sọ di myth, bẹ́ẹ̀ ni pé kò exist. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn bàbá wa kan sì dúró déédéé tí wọ́n ò jẹ́ kí ìṣẹ̀ṣe yìí, wọn ò jẹ́ kó parẹ́. So ọpẹ́lọpẹ́ àwọn bàbá wa yẹn, òun ni a sì ṣe mọ̀ lénìí pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, àbá má mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn tiẹ̀ ṣẹlẹ̀ mọ́. Àwọn míì kan ti ń sọ pé ṣé òótọ́ ṣó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀ ni. Mo ti rẹ́ni tó sọ fún mi rí pé tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ̀là yẹn exist nínú Ifá, kí ló dé tí wọn kì í ṣe ń celebrate ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé Jésù òun ní ẹ̀là. A ò kì í ṣe pé àwa gbógun ti Christianity, but ó yẹ ká ṣàfọ̀mọ́ ẹ̀ pé ẹ̀là mímọ́ àti Jésù wọ́n yàtọ̀ síra wọn. Màríà ló bí Jésù, Òyìgí ló bí ẹ̀là. So Joseph ni wọ́n ló tọ́ Jésù, Ọ̀rúnmìlà ló tọ́ ẹ̀là. Ṣé ti rí yàtọ̀ bẹ́ẹ̀ yẹn? So ibi tí wọ́n bí Jésù sí yàtọ̀, ibùjẹ ẹran náà bí Jésù sí, oko náà bí ẹ̀là sí. Jésù lọ́mọ ẹ̀yìn 12, ẹ̀là ò lọ́mọ ẹ̀yìn 12. Àwọn odù 16 àti àwọn baba ńlá wa, àwọn ni wọ́n tẹ̀lé náà bẹ́ẹ̀là ṣe. So ikú Jésù ó tún wá yàtọ̀ sí ikú ẹ̀là, torí àwọn Ifá náà sọ fún wa pé ẹ̀là kú, ẹ̀là dẹ̀ jí ní ọjọ́ kẹta. Ṣùgbọ́n bẹ́ẹ̀là ṣe kú yàtọ̀, inú ilé lẹ̀là kú sí, kì í ṣe orí igi àgbélébùú. Ẹ̀là ò lọ síwájú Pọ́ńtì Pílátù. So kò dẹ̀ sínú Ifá pé ẹ̀là kú fún ẹ̀ṣẹ̀ wa. Ṣe mọ̀ pé Jésù ń sìn wọ́n ló kú fún ẹ̀ṣẹ̀, wọ́n náà fi Jésù ṣe ètùtù ẹ̀ṣẹ̀, ẹ̀là wọn ò fi ẹ̀là ṣe ètùtù ẹ̀ṣẹ̀. So gbogbo àwọn ìyàtọ̀ wọ̀nyí ló wà láàrin ẹ̀là àti Jésù. So lórí ọ̀rọ̀ Dr. Sharafadeen, ìyẹn program tí a gbé wá ní àṣálẹ́ yìí, mo máa lọ wá fídíò tí ẹ bá wa ṣíà fídíò yìí. Kí ló dé tẹ́ pé tírì péré ló ń wò wá, táwọn èèyàn ò wọlé wá wò wá? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé Facebook ló tún ti já wa wálẹ̀ ni? Torí Facebook máa ń ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ti sọ fún mi kó máa restrict account mi pé mo lo orin 100. Ẹ bá wa share ẹ̀ náà, ẹ bá wa share fídíò, ẹ bá wa share fídíò. So gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ lọ, màá lọ mú fídíò bàbá yẹn sìn, màá play ẹ̀. So tí n bá ti play ẹ̀ bẹ́ẹ̀ yẹn, màá wá respond sí i. Mo rí pé àwọn kan wọ́n feel hot. Ọ̀rọ̀ tó sọ wà okay o, but tí ó ní àwọn error kan tó ṣe, so ta dẹ̀ ní láti ṣe correction. Yeah, a ní láti ṣe correction lórí ẹ̀. So jẹ́ kí n lọ mú fídíò yẹn jáde wá. Ń bọ̀. Wọn lélẹ̀.
Aláàfin Ọ̀yọ́ ṣaláìsí. So àwọn ẹlẹ́bọ, àwọn olóòṣà, àwọn oníṣẹ̀ṣe, nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ìlànà àfi ní àǹfààní àti sọ pé àní sọ pé Ọlọ́run mọ́, Allah láàmà sọ. Àwọn sọ yìí pé ẹ sọ pé ọmọ náà làwọn.
Mo ṣọ́ fídíò tí mo ṣe nígbà tí bàbá Aláàfin Ọ̀yọ́ fi kú ńgbà yẹn, nígbà tí Saheed Shittu tó fi ń sọ pé bàbá ti wọ̀dán. So response to that video tí mo ṣe òun ni Dr. Gbadebo tó ń sọ yìí pé nígbà táláàfin Ọ̀yọ́ kú, tí wọ́n sọ pé ọmọ iná ni àwọn oníṣẹ̀ṣe, pé àwọn oníṣẹ̀ṣe náà wá dáhùn padà pé orúkọ Ọlọ́run tẹ́ ń sọ yẹn, inú Ifá ló ti wá, kì í ṣe inú Kùránì. A sì purọ́. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ bàbá yìí lọ.
Iná làwọn wọ̀, bóò làwọn sì wá wọ̀ náà? Ní táwọn ń sìn lẹ́yìn náà ń sìn, ní táwọn ń sìn lẹ́yìn náà ń sìn. Sẹ́wọ̀n báwọn yàrá gbà á lọ́lọ́lọ́ ní táwọn sìn kọ́lẹ̀ sìn o, ẹ̀yin tẹ́ ń bọ́ kí tẹ́ ń bọ́ pẹ̀. Àwọn á sọ pé Ọlọ́run tẹ́yìn sọ, ilé Ifá lórúkọ yẹn ti jáde. Pé Ifá ló pè ní Ọlọ́run táwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù tí wọ́n mú. Gbàtẹ́yìn mùsùlùmí lẹ́nu wọn tẹ́ ẹ̀ máa rọ̀ tẹ́ ẹ̀ máa pè lẹ́yìn wá sọ pé Ọlọ́run torí rẹ̀ kankan náà làwọn ń sìn, bó làwọn sì wá wọ náà tẹ̀yìn ọwọ́ àlùjánnà. Tí wọ́n sì ti máa pé.
So kí ni mo try láti sọ ni pé nígbà tí Saheed Shittu tó ń sọ pé kí àwọn kọ́ lọ bẹ̀rù Ọlọ́run ọba àbí nǹkan kan, mo wá ń sọ fún Saheed ńgbà yẹn pé ṣé orúkọ Ọlọ́run yẹn, ṣé inú Quran ló ti wá àbí inú Bible? After all, orúkọ tẹ́ ń jà lé lórí, tẹ́ ń defend, tẹ́ dẹ̀ ń fi Quran tẹ́ fi interpret yìí, inú Ifá lorúkọ yìí ti wá. Tó bá jẹ́ ipá àwọn baba ńlá wa ò dá orúkọ yìí lálá, ẹ lè rí orúkọ yìí sínú Islam. Christian ò ní rí orúkọ yìí sínú Bible. Bọ̀ nítorí pé orúkọ yìí, àwọn bàbá wa sọ pé ẹni ẹlẹ́dàá àwọn, ẹlẹ́dàá ẹni tó dá àwọn, wọ́n júwe pé ibùgbé àwọn ló ń jẹ́ ọ̀run. So wọ́n dẹ̀ sọ pé Ọlọ́run ẹni tó ní ọ̀run àwọn, wọ́n ní Olódùmarè. So wọ́n describe ẹnì yẹn. So ìgbà tí Islam dẹ̀ dé, tí Islam wá copy orúkọ yẹn, Islam wá ń claim, Islam wá fẹ́ máa claim orúkọ yẹn. And ní anywhere in the world, any culture, anywhere, yàtọ̀ sí nílẹ̀ tiwa tá a ti allow that nonsense, ibi tí ẹni tó bá create content, òun ló lè sọ nǹkan tó create. That is why tí Ifá ṣe sọ pé ká má máa fi sùúrù pe sùúrù, ká má máa fi sùúrù pe sùúrù, wípé nǹkan tó bá jọra nìkan ni ká máa fi wé ara wa. Nǹkan tá à ń ṣe ó wà against Ifá. Tẹ bá lọ sí Chinese, tẹ bá fẹ́ introduce ìṣẹ̀ṣe wa sí àwọn ará China, tẹ bá describe Olódùmarè, tí description Olódùmarè tí ò bá ti bá bí àwọn Chinese bó ṣe describe ẹni táwọn believe pé òun ló dá wọn, ṣe mọ̀ pé everybody ló ní believe pé ẹni tó dá òun lélẹ̀, ẹni tó dẹ̀ bí kò tẹ́lẹ̀ dẹ̀ believe pé ó dá òun, òun náà everybody believe pé òun ló dá gbogbo ayé. That's the belief of ancient people. Àwọn Chinese wọn ò ní ever gbà kẹ́ ẹ pé Olódùmarè ní God ọ̀dọ̀ àwọn, wọ́n máa ní pé rárá, pé kò ń ṣe kan náà. Tẹ́ bá ṣàlàyé fáwọn Júù, àwọn Júù máa sọ fún yín pé no, Olódùmarè yàtọ̀ sí Yahweh táwọn ń sọ, because the character of that Yahweh is different. Like in our tradition now, Olódùmarè ò ní ọjọ́ 7, ọjọ́ 4 náà lolódùmarè release. So ó wà very impossible fún Olódùmarè láti sinmi lọ́jọ́ keje. Bí Bible ṣe sọ pé biblical God ó sinmi ní ọjọ́ keje, Olódùmarè kò ní ọjọ́ 7. So báwo ló ṣe fẹ́ sinmi lọ́jọ́ 7? Olódùmarè gave 3 days. 3 days ni Olódùmarè give and 4 days. Nígbà tó dẹ̀ gbọ́n wọn ní ọjọ́ 4, ọjọ́ 4 tó fún wọn yìí, àwọn irúnmọlẹ̀ pín mọ́ra wọn lọ́wọ́. Ọbàtálá ló ní ọjọ́ àkọ́kọ́, Ifá ló ní ọjọ́ kejì, Ọ̀rúnmìlà, Ògún ló ní ọjọ́ kẹta, Ṣàngó òun ló ní ọjọ́, kì í ṣe Ṣàngó Aláàfin Ọ̀yọ́ o, Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run. Òun ni òun náà ṣe máa ń pe ọjọ́ yẹn ní ọjọ́ ìjà òkúta. Wọ́n ní Ṣàngó ń sọ òkò, ó ń sọ òkò ní ọjọ́ náà, òun náà ṣe fún ní ọjọ́ yẹn. Torí mo ti gbọ́ tí máa nǹkan ń sọ̀sọ́kùsọ pé Ṣàngó Ọ̀yọ́ òun ló ní ọjọ́ kẹrin. Báwo ni Ṣàngó Ọ̀yọ́ ṣe fẹ́ lọ́jọ́ kẹrin? Báwo ni Ṣàngó Ọ̀yọ́ ṣe máa ní ọjọ́ kẹrin tí Ọ̀rànmíyàn bàbá ẹ̀ gan ò lọ́jọ́ nínú culture? Báwo ni Ṣàngó Ọ̀yọ́ ṣe fẹ́ ní ọjọ́ kẹrin? Ṣé àwọn ìtàn kan máa ń wà táwọn èèyàn máa ń pa tó jẹ́ pé táwọn míì bá sọ ní time táwa yìí, wọ́n máa wò wá bíi pé ṣáà gbádùn ṣá. Ṣàngó Ọ̀yọ́, grandchild ni wọ́n pè, ọmọ Ọ̀rànmíyàn ni wọ́n pè.
Kò kí ń ṣe irúnmọlẹ̀ now. It's just like òrìṣà ni, àwọn tó dáyé dòrìṣà ni, but torí pé alágbára èèyàn ni tó dẹ̀ ń hùwà bí Ṣàngó àkọ́kọ́, wọ́n believe pé, ah, bóyá reincarnation, bóyá Ṣàngó àkọ́kọ́ ló dé, and now they now give him that credit, but that doesn't mean pé òun ni Ṣàngó àkọ́kọ́. So and days of Jàkúta ó ti wà. So kí ni mo try láti sọ ni pé, so kò possible kó jẹ́ pé Olódùmarè ló wá sinmi. Báwo ni Yomi mi ò àwọn Facebook tún ti bẹ̀rẹ̀ òṣì wọn o. Mi ò mọ nǹkan tí mo ṣe fún wọn tí wọ́n tún ti limit program. Wọ́n sọ káwọn máa restrict mi. So jọ̀ọ́, bá mi invite àwọn èèyàn, bá mi send ẹ̀, bá mi invite àwọn èèyàn kan wá darapọ̀ mọ́ mi. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé, so kò possible. Tẹ́ bá dẹ̀ wo God of Israel, wọ́n ló sinmi lọ́jọ́ keje. Ọjọ́ keje yẹn, ó ní kó má ṣiṣẹ́. Àwa ò ní nínú ìtàn tiwa pé Olódùmarè ní ọjọ́ kan wà pé ká má ṣiṣẹ́. Kò sọ́jọ́. Ìgbà tí Christianity dé, òun làwọn bàbá wa bẹ̀rẹ̀ sí pé Sunday lọ́jọ́ ìsinmi. Kò sí nǹkan tó ń jẹ́ ọjọ́ ìsinmi, because reason ni pé ọ̀sẹ̀ Ọbàtálá, Ògún, Ifá, Ògún àti Ṣàngó, wọ́n ṣe ń kà á, wọ́n ṣe ń kà á nílé ìjùbà lé ní ìbáyìí. Kí lè ní ìbọ́ sí? Ṣé èní kọ́ lọ Bàtálá ni? Ó rẹ̀ pàànà lọ Bàtálá. No, èní lọ Bàtálá náà, first day lè ní. So ọ̀la ń sìn Ifá, ọ̀túnla Ṣàngó, ọ̀túnla Ògún, ọjọ́ 4 Ṣàngó. That's how they count it in the tradition. So I give kudos sí àwọn bàbá wa yẹn for still keeping those days. Otherwise, gbogbo plagiarism àti gbogbo syncretism àti nǹkan tuntun tó ń ṣe yìí ìbá so suppress wa, àbá máa rántí ara wa mọ́. So as I was saying, àwa ń ṣàlàyé wípé àwa mọ ìyàtọ̀ wà láàrin Allah àti Olódùmarè. They are two different entities, they are not the same. Ẹ má yẹ ká máa deceive ara wa mọ́. Even àwọn Jew, wọn ò gbà yí pé Allah àwọn Arab àti Yahweh àwọn pé the same ni. Wọn ò accept ẹ̀. Ẹ dẹ̀ rí pé àwọn Christian, Western Christian, wọn ò accept pé Allah àti God àwọn, wọn ò accept pé kankan náà ni. So báwo nígbà tí àwọn tó gbẹ́sìn wá fún wa, tí wọn ò bá accept pé kankan ni wọ́n, báwo náà ṣe máa wá dì kan lọ́dọ̀ wa? Ṣe rí pé stupidity nìyẹn? Is total stupidity. It is total stupidity. And then àwa dẹ̀ ti ní ìwé tiwa, a ní Èjì Ogbè láti Ọ̀fúnṣẹ́. We have our own that guides us. Ẹ má sọ pé àkọsílẹ̀, àwọn náà ò lákọsílẹ̀ tẹ́lẹ̀. Àwọn Rome ló ṣẹ̀ṣẹ̀ bá wọn kọ Quran jáde. Àkọsórí náà làwọn náà kọ. Everybody ń kàkọsórí, àti Jew àti Christian, everybody kàkọsórí tẹ́lẹ̀ ni. Ìgbà tí gbogbo ẹ̀ evolve, culture máa evolve, òun làkọsílẹ̀ dé. So if you now telling me pé àwa ò lákọsílẹ̀, then àwọn yẹn náà ṣe bí àkọsórí tí wọ́n ti kọ́ for ages, òun náà padà kọ síwèé. So now saying that torí pé àwọn bàbá wa ò kàkọsílẹ̀ yẹn, and now because of that kò authenticate nǹkan tí wọ́n sọ sílẹ̀, ó wrong, ó wrong. Ìdí ni pé tó bá pàdé babaláwo kan ní Àkúrẹ́, tó bá pàdé babaláwo kan lọ́yọ̀ọ́, wọ́n lè má ríra rí for the rest of their life. Wọ́n lè má ríra rí. Béèrè ifá kan lọ́wọ́ babaláwo Àkúrẹ́, béèrè lọ́wọ́ babaláwo tó wà lọ́yọ̀ọ́. Tó bá tún wá ní connection pẹ̀lú babaláwo tó wà ní àwọn ní Benin Republic, béèrè ifá yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n àwọn tí mò ń sọ yìí, wọn ò kọ́ fáńbì kan, wọn ò pàdé, but they will tell you the same thing. Èdè nìkan ló máa yàtọ̀ síra wọn. So kí wàá ní ẹ máa ń sọ pé ẹ wọn ò kàkọ sílẹ̀, wọn ò kàkọ sílẹ̀? Kí nìyẹn ní ṣe pé wọn ò kàkọ sílẹ̀? So it's another way tó máa fi ń brainwash wa pé ẹ àwọn bàbá wa wọn ò lákọsílẹ̀, wọn ò lákọsílẹ̀ ẹ. So and because pé wọn ò lákọsílẹ̀ yẹn, nǹkan tí wọ́n ti sọ, we should reject it. Gbogbo ilé ayé, everybody ló mọ̀ pé oral tradition òun ló máa ń gbé culture. Oral tradition, oral history, òun ló máa ń preserve heritage.
Because tó bá in the course of pé nǹkan kan sílẹ̀ gan, ẹ lè purọ́ now. You can write book and put anything there, but it's so hard láti change oral history, because tó bá change oral history, àṣírí máa ń tú, àṣírí máa ń padà tú. So ẹ jẹ́ ká gbọ́rọ̀ Dr. Sharafadeen.
Nínú tí máa dànkarú máa wòyàn lójú, oní ẹnìkan máa hàn gbangba pé ń tà ń sìn yàtọ̀ sí ń tẹ̀yìn sìn. Ìdí tó ló wá fi sọ qul ya ayyuhal kafirun kalẹ̀ nù. La a'budu ma ta'budu wala antum 'abiduna ma a'budu wala ana 'abidun ma 'abadtum wala antum 'abiduna ma a'budu lakum dinukum waliya din. Allah làwa ń sìn, Allah ọ̀lẹ́lẹ́dàá wa, Allah lọ́la àlùjánnà tá à ń fẹ́, Allah lónìí náà tá à ń bẹ̀rù. Torí rẹ̀ ọ̀nlọ́ba táwa ń sìn. Ẹ fi gbólóhùn yẹn lẹ̀ fáwọn àṣẹbọ́n tiwọn. Tẹ́lẹ̀ náà Ọlọ́run yun kìí sorúkọ Allah o. Ìgbà tá à ń pè bẹ́ẹ̀ náà kìí sorúkọ rẹ̀ o. Níta máa fi ń túmọ̀ rẹ̀ ni pé ìtumọ̀ orúkọ rẹ̀ ni. Torí kò síbi tí Allah ti pera rẹ̀ lọ́lọ́run. Ìtumọ̀ orúkọ rẹ̀ ni. Torí pé a sọ pé Allah òun náà ni al-ma'budu bihaqq, ẹni tá a gbọ́dọ̀ sìn lódodo. Àwọn máa ń túmọ̀ Ọlọ́run yẹn nígbà yẹn sí pé ó ní ọ̀hún lórí wa pé ká sìn lónìí kan. Ìtumọ̀ táwọn náà fi máa ń pè lọ́lọ́run. Gbàdó sì ti pẹ́ nílé ifálẹ̀ tí ẹ̀dá pẹ́ bá gbé ẹ̀. Allah. So ẹni tí ò tiẹ̀ mọ̀ yóò lè bí yín léèrè pé kí ni Allah yẹn? Ọmọ Allah tá ń dá ẹ, ta ló dá bàbá ẹ, ta ló dá yẹ ẹ?
Ẹ ṣé orí ibi tí èmi àti wọ́n ti wá agree pátápátá nìyẹn. Allah ò dá èmi o, Allah ò dẹ̀ dá ìyá mi, Allah ò dẹ̀ dá bàbá mi. Ìyẹn Dr. Sharafadeen. Allah kọ́ ló dá èmi, Allah ò dẹ̀ dá àwọn baba ńlá mi, because wáyé pé Allah ló dá wọn, ó yẹ kán ti sọ, ó yẹ kán wọ́n pàṣẹ ẹ̀. Gbogbo nation ló ní story títí wọn. Tó bá yẹ pé Allah ló dá wa, ó yẹ kí àwọn bàbá wa, ó yẹ kí wọ́n ti sọ̀tàn yẹn, kán ti fi orúkọ yẹn lẹ̀ fún àwọn ọmọ wọn pé o, Allah o, òun ló dá àwọn o. Ó yẹ kán ti sọ wípé Allah ló dá wọn o, but kò sí nínú ìtàn wọn pé Allah dá wọn. Kò sí nínú ìtàn wọn pé Allah dá wọn. So kí ni mò ń tà láti sọ ni pé, so tó bá ń sọ pé ta ló dá mi, pé Allah ló dá mi yẹn, is an understatement. Reason ni pé ìgbà tí a gọ̀ ni wọ́n ń sọ fún wa pé àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi, ìgbà tá a gọ̀ òun náà pè wá tán sọ fún wa pé Allah kan ló dá wa. Àwọn bàbá wa wọ́n mọ ẹni tó dá àwọn, wọ́n dẹ̀ ti dárúkọ ẹni tó dá wọn fún wa, wọ́n dẹ̀ ti sọ ẹni tí a máa máa reference fún wa. So Allah kọ́ ló dá, kò dá èmi, Allah ò dá mi o. So eléyìí tẹ́ ẹ̀ ń sọ yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sí ọ̀rọ̀ nínú ìyẹn. Ẹ tó ti yé yín nísìnyí, ìyẹn Dr. Sharafadeen, Allah ò dá mi.
Àti Ọlọ́run lédè Yorùbá tí nǹkan kan náà ni wọ́n? Rárá o, wọ́n ṣe nǹkan kan náà. Allah òun náà lórúkọ ọba tó dá wa, tó dá gbogbo nǹkan, ọba tó jọ́ra.
Ṣé o tiẹ̀ rí pé o tiẹ̀ tún pé Allah ní ọba yẹn gan, o tún purọ́, because kò á ló túmọ̀ sí ọba. Àwọn oníṣẹ̀ṣe náà ló ní èdè yẹn. Ṣe rí, tẹ́ bá fẹ́ do away from ìṣẹ̀ṣe, o ní láti yọ gbogbo every attribute tó níṣẹ̀ṣe ti fún òrìṣà wọn, ẹlẹ́dàá titi wọn, ẹ yọ kúrò. Gbogbo eléwọn abẹ àlekè ọlá, ọba àlekè ọlá, ọba kí lórúkọ ẹ tẹ́ máa ń sọ, Ọlọ́run ọba àlekè ọlá, àjọkẹ́ ayé, nǹkan kan kò sí nínú àlùkùrán. So inú Ifá náà ni gbogbo yẹn ti wá. So ẹ ní láti mú kúrò, ẹ lè máa lò ó fún ó ti accept. I'm happy that you have accepted that Allah ó yàtọ̀ sólódùmarè, but you need to remove every other aspect of it. Tó bá ti accept ẹ, gbogbo nǹkan tẹ́ ẹ borrow nínú tradition sínú Islam, ẹ ní láti. So Gbogbo nǹkan tẹ́ ti borrow nínú Islam sínú tra nínú tra ẹ sínú nínú tradition tẹ́ fi sínú Islam yẹn, gbogbo ẹ̀ lẹ máa yọ kúrò pátápátá. Gbogbo àwọn orin tẹ́ máa ń kọ gan tẹ́ pè lórí Islam yẹn, ẹ gbọ́dọ̀ kọ mọ́, torí àwọn orin yẹn, orin tradition ni tí wọ́n á ń pè lórí Islam. Orin Islam, báwo ló ṣe jẹ́ orin Islam? Ṣé wọ́n orin tó yẹ pé tẹ́ bá ń kọ, táwọn oní Ifá bá ń kọ ìyẹ̀rẹ̀ wọn, á dàbẹ́ ni pé ìyẹ̀rẹ̀ falẹ̀nsì. Èmi gan ò mọ̀ tẹ́lẹ̀. Tẹ́ bá ń kọ orin yẹn, ìgbà tí bàbá Aláàfin kú ni mo mọ̀ pé bàbá ìyẹ̀rẹ̀ Ifá òun lẹ sọdọ̀ orin Islam, táwọn babaláwo tí wọ́n wọnú deep deep ìṣẹ̀ṣe, tó wọnú deep deep ìṣẹ̀ṣe, gbogbo bó orin tó ń kọ bíi pattern orin tẹ́ ń kọ ní mọ́ṣáláṣí tẹ́ sọ pé Allah ló ní tán ló ní wákà. So which means pé Allah gan ò lè accept wákà lọ́dọ̀ yín, torí pé wákà tẹ́ sọ pé òun ní orin Islam yẹn, wọn ò kì í sun wákà ní Mecca. Allah kò believe nínú wákà. Allah ò accept wákà. So ẹ lè máa ṣe wákà fún Allah. No, it's not accepted. Gbogbo yẹn ní kẹ́ preach fáwọn àfáà. Wọn ò lè máa ṣe wákà fún Allah. It's not allowed and it is not accepted. So ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ Dr. Sharafadeen lọ.
Yàn pé ká sìn. Ọba tó lálùjánnà tá a fẹ́ wọ̀, ọba tó ní iná tá a bẹ̀rù. Allah ọ̀kan nínú àwọn orúkọ rẹ̀ nu.
Ṣó wá rí Alhaji Sharafa, máa advice yín pé kẹ́ lọ yọra yín kúrò nínú bondage mental slavery. Ọba tó ní iná tẹ́ ń bẹ̀rù, àwọn Lárúbáwá tó dáná fún yín, wọ́n ń build paradise on earth. Ẹ̀yin ò lo common sense yín. Àgbàlagbà dẹ̀ ni yín o. Doctor, doctor, bóyá honorary doctor ni yín, bóyá doctor gidi ni yín, mi ò mọ doctor tẹ́ jẹ́. Mo ṣáà mọ̀ pé wọ́n ń pè yín ní doctor. Bóyá doctor ti academics ni, bóyá religious tán fi pọ́n yín lé, I don't know. But irrespective of it, nígbà tí àwọn tó ń pera àwọn tí wọ́n pe tí wọ́n sọ pé wọ́n ń lọ sálùjọ́nà, wọ́n ń build paradise on earth, tó dẹ̀ wá iná fún ẹ̀yin. Wọ́n ń build paradise on earth. Wọ́n ọmọọba Saudi ó ná $2 trillion, ó fi kọ́ ilé sórí omi. They are living their life, exotic life. Ẹ̀yin wá sọ pé wọ́n dá iná kan fún yín. Allah dá iná fún ẹ̀yin, fún àwọn slave ẹ̀yin, ẹ̀yin ẹrú ẹ̀, àwọn ọmọ ẹ̀, wọ́n ń gbé ìgbé ayé lékè fàmílẹ̀ tutọ́. Ẹ̀yin ò tiẹ̀ ronú pé tó bá jẹ́ pé iná yẹn exist for real, ṣé àwọn máa live life tó ń live yẹn? Iná tí wọ́n dẹ̀ mọ̀ pé Allah máa dáná sun ilé ayé yìí, Allah máa jó gbogbo ilé ayé gúrúgúrú, wọ́n dẹ̀ ń build ibi tí Allah máa build. Ṣé bí Saudi ṣe rí 50 years ago, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí nsìn? Ṣé bó ṣe rí 100 years ago ló ṣe rí nsìn? Tí wọ́n dẹ̀ ti kọ ìwé tipẹ́tipẹ́ pé Allah sì máa padà dáná sun ilé ayé yìí. Ibi tí Allah máa dáná sun, why are they wasting money láti máa beautify ibẹ̀ yẹn? Kí náà waste owó láti máa beautify ibi tí Allah máa dáná sun? Ẹ sọ pé Allah ló ní iná. Bóun tí àṣẹ sọ pé Olódùmarè kọ́ ló ní iná. Yeah, agreed, Allah ló ní iná, but àwọn tó fún yín ní iná yìí, people that àwọn tó fún yín níná, ìyẹn doctor, àwọn tó fún yín níná yìí, wọn ò bẹ̀rù iná. Allah máa dáná sun àlùkìyámà, ó máa dáná sun Kaaba, torí ilé ayé yìí ni Kaaba wà. Gbogbo nǹkan tó wà láyé iná ni Allah máa padà jó pátápátá. Ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ kí á sọ fún yín pé Allah máa wá dáná sun, tó máa dáná sun ilé ayé yìí, àwọn ń build ilé ayé yìí, wọ́n ń build heaven, àlùjọ́nà sí ilé ayé yìí. Allah ló ní àlùjọ́nà tẹ́ fẹ́ lọ, ṣùgbọ́n àwọn ń jẹ ayé àlùjọ́nà ní ayé yìí. Ṣùgbọ́n ẹ̀yin, wọ́n ní kẹ́yìn rùn pa, kẹ́ ẹ rùn pa láyé yìí, kẹ́ wá lọ sí àlùjọ́nà. Ṣé kò yẹ kẹ́ ti rí pé this is just a control? You are a control. Torí ẹ̀ ń sọ kankan pé ẹ̀yin ò kí ń ṣòṣẹ́ bọ, ẹ̀ ń ṣe kinní kan. Ṣé ẹ láti máa pe oníṣẹ̀ṣe lẹ́lẹ́bọ is an understatement. Ìṣẹ̀ṣe ò túmọ̀ sí ẹbọ. Ìṣẹ̀ṣe does not mean ẹbọ. So bíi pé àwọn ọmọ Muslim, àwọn young Muslim, ẹ̀ ń da ọpọlọ wọn rú nígbà tẹ́ bá pè ṣẹ̀ṣe lẹ́bọ. Does ìṣẹ̀ṣe mean ẹbọ? No.
Sacrifice, wọ́n ń pè ní koban ní Islam. Ẹ̀yin sọ pé sàárà lẹ́ ń ṣe. Ẹni tó ń ṣe sàárà ní èdè Haúsá àti ẹni tó ṣe ẹbọ lédè wa, nǹkan kan náà ni, nǹkan kan náà ni. Nínú Báíbù, wọ́n ní Abraham rúbọ, wọ́n ní kìíní rúbọ, Cain àti Abel, wọ́n lọ ní kán rúbọ. So that is the real language of our forefather. But ẹ̀yin, ẹ̀ ń deceive ara yín. Ẹ̀yin náà ń rúbọ, ẹ̀ ń pa àgbò. Kẹ́ bá tẹ̀ sọ pé ẹ̀ ṣẹbọ míì, ẹ̀ ń rúbọ. Kí ló ń pè lẹ́bọ lọ́dọ̀ wa? Ẹbọ náà ní ìgbà míì gan tẹ́bi bá tẹ́ ẹ gbọ́dọ̀ rúbọ inú. Tẹ́ ẹ bá rúbọ inú, ọ̀sà máa gbé yín. Ara yìí, ẹ gbọ́dọ̀ rúbọ ara. Tẹ́ bá wẹ̀, ẹ rúbọ ara ni. Tẹ́ bá wẹ̀, ara máa ẹ ara ẹ lè ní ara yín ò lè kò lè ara yín ò lè ṣe kinní. So wípé ẹ rúbọ ẹbọ, Ifá gan ní rírú ẹbọ ló máa ń gbé ni, àìrú ẹbọ kì í gbènìyàn. So it's an understatement. Ẹlẹ́bọ lẹ́yìn náà, bọ́ ẹ kì í ṣe ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe àwọn bàbá yín, ẹ ń ṣe ìṣẹ̀ṣe ìlú míì. You are practicing the nativity of aboriginal nativity of another race ni. Nǹkan tí mímí ẹ̀ ń ṣe nìyẹn. Paganism ìlú míì òun lẹ̀ ń ṣe. Tẹ sọ pé ẹ̀ ń ṣe kinní. Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ dókítà lọ o.
Torí iye orúkọ tó ní, onìkan ló mọ iye òǹkà rẹ̀. Àmọ́ orúkọ yìí òun ló hàn jù nínú gbogbo àwọn orúkọ rẹ̀ yòókù.
Ṣe rí lèyí tẹ̀yìn sọ yẹn? Tẹ bá sọ fún àwọn Arab pé orúkọ Allah ó pọ̀, kò mọye orúkọ tó ní, wọ́n máa sọ fún yín pé rọ́lẹ̀ ń pa. Àwọn Arab máa sọ fún yín pé 99 lórúkọ Allah. Ẹ lọ Google ẹ, how many names of Allah? 99. Pé tẹ bá fi ẹyọ kan kún 99 yẹn, to the Arabs is a shirik. Tẹ̀yìn ń pè ní ṣíríkù lédè wa, ṣíríkù ni. Ẹ jẹ́ kí n fèdè bá ṣe ń pè lédè Yorùbá kí n fi pè é. Ṣíríkù òun ni tẹ bá fi ẹyọ kan kún orúkọ Allah àbí tẹ bá yọ kan kúrò ńbẹ̀. Yes, so pé orúkọ tó ní tó pọ̀, ṣùgbọ́n ẹyọ kan tó popular ní Allah. Èyí tí ó popular, gbogbo 99 yẹn náà wà ńbẹ̀, but Allah yẹn ni wọ́n ń pè jù. So pé ọ̀kan àìmọye orúkọ tó ní. Ọ̀rúnmìlà gan, orúkọ Ọ̀rúnmìlà gan lé ní 1,000. Kí ló jẹ́ 10,000? Orúkọ Ọ̀rúnmìlà lásán ó ju Ọ̀rúnmìlà ju 10,000. Orúkọ òrìṣà ńlá. Ẹ lọ wo òwe tí bàbá Ẹlẹ́bùìbọn ń ṣe, kẹ wo orúkọ tó Bàtálá ń jẹ́. Kò sí irúnmọlẹ̀ gan tó lórúkọ 99. 99 lórúkọ Allah. Pé orúkọ ẹ̀ ó ṣe kinní kan yẹn, ńbó ló ti bo lórúkọ ẹ̀ ti. Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn náà máa ń túmọ̀ rẹ̀ pé Ọlọ́run. Ṣùgbọ́n àtúmọ̀ rẹ̀ bẹ́ẹ̀ máa Allah. Ó ní túmọ̀ lọ́dọ̀ ahli sunnati wal jamaa, wọ́n ní gbogbo orúkọ Allah ló ní túmọ̀. Kí ni túmọ̀ Allah? Òun náà ni ẹni tó ṣe pé a gbọ́dọ̀ jọ́sìn fún, al-ma'budu bihaqq.
Allah ò túmọ̀ sí ẹni tó ń jọ́sìn fún. Ìlà gangan ni orúkọ Islamic God. Al Ilah òun ni wọ́n ṣọ̀tì sí ìlà. That's why tó fi jẹ́ pé Arabic, ẹ rí i pé tí wọ́n fẹ́ sọ pé Shaitan, wọ́n ní Al Shaitan. Al is a compound word. Al Shaitan, Al Rahman, Al Rahim, Al Kabir, Al Kabir, Al Yekin, Al orúkọ Allah ní gbogbo ẹ̀. Al mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Al Bashir, orúkọ Allah ni. Al Wakil, orúkọ Allah ní gbogbo ẹ̀. Hal kò túmọ̀ sí pé nǹkan tó ń jọ́sìn. So ẹ máa máa pe ajá lọ́bọ. Al-Quran, ẹ̀rí kan máa fi hal bẹ̀rẹ̀. Aljanat àtẹ̀yìn pé lálùjọ náà, aljin. So everything tó máa fi bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn, máa sọ pé al. Al just mean dẹ dẹ nítumọ̀ hal. So hal di ní English, tó bá tú sédè wa, báwo ló ṣe jẹ́ pé nǹkan tó ń jọ́sìn fún? Ṣé Allah túmọ̀ sí ìjọsìn? Allah means Lord. Ilah is just a Semitic word. Hal ilah, that's what I sọ pé la ilah, la ilah, la ilah, la ilah. Tó máa sọ pé ìlà Ìlà, ìlà, ìlà. What are you saying? So does ìlà means wọ́n jọ́sìn? Does not mean jọ́sìn. So ẹ má máa da, ẹ má máa da Islam rú. Ṣé ẹ mọ̀ pé àwa náà ní mo ní Quran o? Kẹ má rò bóyá ẹni tó ń sọ̀rọ̀ pé bóyá àbí this thing. I get my Quran, mi ò kàn, mo ní Quran. I'm gonna bring it now. So did you see? Eh? This is my Quran. Ó kàn dùn mí pé orúkọ yẹn ò ṣó. Mo ti yà á rí tí mo send ẹ̀ sáfà kan yọ tó ń sọ kọ́tọ̀kọ̀tàn. Mo ní Quran. So English ni, ọmọ Saudi Arabia ló translate ẹ̀. Kò yàtọ̀ sí gbogbo kọ́tọ̀kọ̀tàn tẹ̀yin máa ń sọ, tẹ̀ máa ń dorí Quran. Ọmọ Saudi gangan gangan òun ló translate Quran yìí sí English. Ẹ jọ, kí ló ń dùn yìí? So ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ dókítà lọ.
Ìtumọ̀ Allah tó wá látara aliha ya'lahu ay abida ya'budu. Wọ́n sìn, wọ́n sìn, àtàrà rẹ̀ ní Allah ti wá. Yẹn ní pọ́ba tá a gbọ́dọ̀ sìn. Tòtá bá ń sọ lédè Yorùbá pé ọba tá a gbọ́dọ̀ sìn náà, ọba tá a gbọ́dọ̀ gùn.
Kò síbi tó kò tú Allah ò túmọ̀ sí ọba tá a gbọ́dọ̀ sìn, bọ́ ó lè jẹ́ ara attribute ẹni tẹ́ gbọ́dọ̀ sìn. Tó bá jẹ́ pé ìtumọ̀ Allah ni ọba tá a gbọ́dọ̀ sìn, which means pé Ògún is Allah, Ṣàngó is own Allah, because they are all ọba and àwọn èèyàn ń sìn wọ́n. So yeah, yes, that's just mean. So ẹ sọ pé ọba tẹ́ gbọ́dọ̀ sìn nítumọ̀ Allah. Allah does not mean ọba tí a gbọ́dọ̀ sìn. Ara attribute Allah ni nínú Quran ni pé ẹni tí ẹ̀yin mùsùlùmí gbọ́dọ̀ sìn, not we oníṣẹ̀ṣe. No, àwa ń sin Olódùmarè nípasẹ̀ àwọn alálẹ̀ tiwa ni. We go through Olódùmarè through our own ancestor. So and when tá a bá forí balẹ̀ fún àwọn òrìṣà, bàbá àwọn bàbá wa la forí balẹ̀ fún, àlọ́ forí balẹ̀ fún bàbá oníbàbá. So àwa, we have not committed any idolatry, because ẹ mọ nǹkan tó ń jẹ́ idolatry gan. You guys don't even know what is idolatry. Ẹ mọ nǹkan tó ń pè ní idolatry. Ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní idolatry. You don't know what is idolatry. Ẹ mọ nǹkan tó ń pè ní idolatry. So ẹ mọ nǹkan tó ń pè ní idolatry. Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ máa yìí lọ.
Torí ẹ̀ là ń ṣe sọ pé Allah tí wọ́n á ní Ọlọ́run yẹn, a máa ń sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Yàtọ̀ sí Ọlọ́run. Ọlọ́run, àwọn ẹni tó jẹ́ ẹlẹ́sìn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù, àwọn ló máa ń sọ pé Ọlọ́run. Wọ́n ní kí làwọn fẹ́ ṣe nípa àwọn ẹni tí ń ya fọ́tò àwọn èèyàn láì jẹ́ pé àwọn tì wọ́n mà sí. Àkọ́kọ́, a ti mọ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà wípé àwọn àdìsá Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní tí wọ́n tọ́ka sí ni pé kò tọ́ka máa ya fọ́tò. Nígbà Ànábì sallallahu alaihi wasallam ó sọ wípé inna ashadda an-nasi 'adaban yawma al-qiyamati al-musawwirun. Àwọn ẹni tí ìyà wọn lè koko jù lọ́jọ́ gbẹ̀ngàn al-qiyamah làwọn tí bá máa ya fọ́tò. A sì máa tó sì yàtọ̀ láàrin fọ́tò èyí tí wọ́n fi kámẹ́rà yà àtàwòrán èyí tí wọ́n gbẹ́ lére.
So which means pé kò sí ẹyọ Muslim kan nílé ayé yìí tó máa lọ sí àlìkíámọ̀. Tí Mohammed bá sọ fún yín pé ẹni tó bá ti ya fọ́tò, anybody tó bá ti ya fọ́tò, ipe kò iná iná ló máa jó. Ẹ jọ̀ọ́, ó dàbí kò tó máa fla. Ẹ máa bá mi show love and like. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi, kíní yẹn ti ó fẹ́ lọ, ó ti stable padà. Ṣáwọn èèyàn ń gbọ́ mi? Few people watching me, are you listening to me? Are you hearing me?
Ẹ jọ̀ọ́, ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Mi ò rò pé àwọn èèyàn, ṣé àwọn èèyàn ṣì ń gbọ́ mi? So ẹ ṣé. So as I was saying, tí bàbá yìí bá sọ pé, because mi ìfẹ́ situation, ó ti show pé it was, ó ti ẹ ṣe, ó show pé kinní yẹn ti lọ lẹ́ẹ̀kan yẹn ní the other, mi ìdẹ̀ kan fẹ́ máa sọ̀rọ̀ lọ. So bàbá yìí sọ pé àwọn ò mọ̀ bóyá ère ni Muhammed máa torí judge àwọn àbí picture. Ní in the olden days, ibi tẹ́ máa ti mọ̀ pé ẹ̀sìn yín yẹn, ẹ̀sìn tó yẹ pé mi ò, ẹ má yẹ kí n sọ nǹkan, because even for you using, ò ń ṣe live video ń sìn, o ò lè lọ sí àlùjọ́nà, o ò lè lọ sálùjọ́nà. Tó bá jẹ́ nǹkan tí Muhammed sọ fún yín nìyẹn, wípé ẹni tó bá ti ya fọ́tò, wípé ó ń lọ sí kò ní torí ẹ gbọ́ nǹkan tí màá yín sọ náà. Ẹ jẹ́ ká pé dá padà sẹ́yìn.
Gbogbo ẹ̀ lédè Lárúbáwá, súrà náà ni wọ́n ń pè.
Ẹ jẹ́ ká padà gbọ́ nǹkan tó sọ.
Ẹ̀ ló ṣe jẹ́ pé ká má ya fọ́tò photography yẹn. Nítorí wọ́n tọ́ka sí ni pé kò tọ́ ká máa ya fọ́tò.
Àbọ̀ ìbọn ṣíṣe bàbá mi.
Sallallahu alaihi wasallam ó sọ yìí pé inna ashadda 'adaban yawma al-qiyamati al-musawwirun.
Bàbá Fádàrè Adékúnlé Ìṣọ̀lá, ẹ káàbọ̀.
Àwọn ẹni tí ìyà wọn lè koko jù lọ́jọ́ gbẹ̀ndà al-qiyama làwọn tí bá máa ya fọ́tò. A sì máa tó sì yàtọ̀ láàrin fọ́tò èyí tí wọ́n fi kámẹ́rà yà àtàwòrán èyí tí wọ́n gbẹ́ lére, gbogbo ẹ̀ lédè Lárúbáwá, súrà náà ni wọ́n ń pè. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé.
So Islam yín forbid pé ẹni tó ti wà nílé ayé yìí, they should be forgotten. That is nǹkan tẹ́ ẹ̀ ń sọ nìyẹn. Gbogbo nation òun ló ní ayé àtijọ́, ìgbà tí ò sí picture, wọ́n máa gbẹ́ ère, ère náà fi bẹ̀rẹ̀. Later wọ́n wá bẹ̀rẹ̀ painting. Tẹ́ bá lọ sí Yemen, ẹ sì rí gbogbo kinní yẹn níbẹ̀. Tẹ even kí ni mo try láti sọ ni pé tẹ́ bá lọ all over the world, ẹ máa rí. So ńgbà tí Allah wá sọ wípé ẹni tó bá ya fọ́tò, wípé ó máa lọ sí iná ẹ̀ ó pọ̀ gan, ìyẹn Muhammed ló sọ. Ọmọọba Saudi ó ra ère Jésù, painting Caesar Borgia tí wọ́n ṣe ní 1492, ìyẹn Jesus Christ àwọn Christian, Caesar Borgia, ó rà á ní $450 million. Ó wà ní Abu Dhabi. Ẹ lọ Google ẹ̀, kẹ́ sọ pé ọmọ Saudi ra Mona Lisa, $450 million ló rà á. Painting yẹn gbà tán bid fún, ọmọ Saudi ló rà á. Mohammed dẹ̀ sọ wípé ẹni tó bá ya fọ́tò, ó máa jóná. Ibi kí lẹ́lẹ́ máa ti máa rí pé this religion is about control. Then ó show yìí pé Prophet Muhammed ò expose já rárá rárá. Báwo lè ṣe nígbà tí báwo lẹ́yìn ṣe máa wà tó máa sọ pé àti pé kò sí the word photo gan ò tí ì sí ńgbà yẹn náà, wípé ẹni tó bá ti yàwòrán, ó máa jó níná. Ìjó yẹ kẹ́tì ẹ̀ lè máa sọ irú nǹkan báyìí jáde síta? Doctor, ṣe rí nǹkan tá a ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Táwọn bá sọ̀rọ̀ pé àwọn ní pé ẹ̀ wọ́n condemn ẹ, kéèyàn máa pass irú information yìí sí ọmọ in this generation, irú ọpọlọ wo, báwo lẹ ṣe fẹ́ káwọn ọmọ yẹn ṣe máa ronú ná? How do you want those kids to think? Báwo lẹ ṣe fẹ́ káwọn ọmọ yẹn ṣe máa ronú? Báwo lẹ ṣe fẹ́ kán ṣe máa ronú ẹ? Báwo lẹ ṣe fẹ́ kí wọ́n ṣe máa ronú?
Ká má ya fọ́tò photography yẹn, òun náà ní nǹkan tó fi wá lọ́kàn balẹ̀. Nítorí tó bá ní ẹ Jésù ni wọ́n gbà lérò, ó bùkátà tàwé tó bá dénjọ́ pé nàlùkìyàmà tí ọmọ sọ fún ọ pé gbogbo ẹ̀ lọ́kárí bó ló ti ṣe. Wọ́n sì sọ pé àwọn nìyá wọn pọ̀ jù tó bá dijọ́ pé nàlùkìyàmà. Sọ ẹni tó ń yà ń fọ́tò, wọn ò mọ̀ pé ń yà ń fọ́tò, kò sì ní kó yọ̀ ń fọ́tò, bó ló ń ṣe dẹ́ṣẹ̀. Tí wọ́n tó ya fọ́tò náà ló ru ẹrù ẹ̀ṣẹ̀ rẹ̀. Kò sí nínú wípé bóyá alágbájá yìí o, ọbẹ̀ fi hàn pọ̀ pàdé rẹ̀ rí, ó sì rí rí, Wa máa ya fọ́tò wá àbùkátà rẹ̀, àbùkátà rẹ̀, torí pé àwọn mùsùlùmí àti mùsùlùmí, ẹ̀rí pé ẹ̀mí wọn, Olúwa ẹlẹ́dàá wa ó sọ sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Ọwọ́ pé tíjọ́ jẹ́ mùsùlùmí o, èèyàn bá wà ní Cambodia, kẹ́nìkan kó wà ní Togo.
Ẹ kíní tún ti ó ti dé padà, ó tún ti wà òkè padà. Ṣé gbọ́ nǹkan tí màá yẹn sọ? Á jẹ́ pé even gan gbogbo picture Kaaba tán gbé sórí íńtánẹ́ẹ̀tì yẹn sìn, which means pé àwọn ará Saudi gan wọ́n máa lọ sí wọ́n máa jóná ní ọjọ́ àlìkíámà, because kò yẹ kán lè gbé fọ́tò Kaaba, kò yẹ kán lè gbé sórí íńtánẹ́ẹ̀tì, because ẹ bá Google ẹ̀ ń sìn pé Kaaba, ẹ máa ti rí fọ́tò yẹn bẹ̀. Ẹ bá Google ẹ̀ pé fọ́tò ọba Saudi, Saudi prince, ẹ máa rí bẹ̀. Ẹ rí fọ́tò crown Saudi prince níbẹ̀. And bàbá yìí ó ń sọ yìí pé one of the greatest ẹ̀ṣẹ̀ kí ni bàbá gbogbo fọ́tò king Saudi. Ẹ ṣé bàbá mi, Allah èrè Allah ọlọ́wọ́ tó what will happen. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bàbá Fádàrí mi ìdẹ̀ tí ka comment yín ṣe rí pé we are thinking the same thing. So gbogbo àwọn fọ́tò yẹn tó ń gbé sórí íńtánẹ́ẹ̀tì, tó wà lórí íńtánẹ́ẹ̀tì yẹn, kí ló máa ṣẹlẹ̀ lọ́jọ́ àlìkíámà? Kí ló máa ṣẹlẹ̀ tó fi advertise Saudi Arabia? Kí ló máa ṣẹlẹ̀ lọ́jọ́ àlìkíámà? Ẹ bàbá Sarafadi, kí ló máa ṣẹlẹ̀ lọ́jọ́ àlìkíámà? So sad.
Ẹ̀rí pé ẹ̀mí wọn fẹ́ràn ara wọn. Pẹ̀sẹ̀ dìgbà tẹ́ bá ya fọ́tò, àbùkátà fọ́tò yìí, àbùkátà rẹ̀. Wọ́n ní àwọn ọ̀dọ́ máa ń péjọ síbì kan.
Ẹ̀hẹ́n, máa ń sọ pé bí gbogbo ibi táwọn Muslim tó bá ti pàdé ara wọn, ó ní pé wọ́n máa ń nífẹ̀ẹ́ ara wọn, so wọn ò ní láti ya fọ́tò. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. Àwọn Muslim ẹgbẹ́ yín tó máa lọ ń bọ́ǹbù, tó máa lọ bọ́ǹbù ìlú Muslim gangan kọ́, tó máa lọ bọ́ǹbù ìlú, ṣé kò ń ṣe mùsùlùmí ni wọ́n? Tó lè pé tó bá ń ṣe, wọ́n máa kígbe Allahu Akbar. Bàbá Ìyàndá, wọ́n máa ṣe Allahu Akbar. Okun béèrè Káyọ̀dé, wọ́n máa sọ pé Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. What are you saying? Ó ní kò sí gbogbo táwọn mùsùlùmí bá ti ra báyìí, ó náà máa nífẹ̀ẹ́ ara. Even gan ní Nàìjíríà yìí gan, a rí bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ ara yín. A rí bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ ara yín. Wo lẹ́sọ̀ yẹ ká gbọ́ ọ̀rọ̀ máa yẹn.
Ibẹ̀ wọ́n ti máa ń ṣe sọ̀láàtì wọn, mọ́sálásí sì lè wà nítòsí. Ṣé tí wọ́n ṣe ń dá kọ̀dà kọ̀dà rárá? Tẹ́ bá ti pa mọ́sálásí tì, ó túmọ̀ sí kékeré ni wọ́n kọ́ mọ́sálásí sí. Èmi ọ̀ lọ, ìwọ náà lọ, ẹni ó jẹ́ mọ́sálásí ọmọ ṣiṣẹ́ rẹ̀. Tààmọ́ pé abẹ́ gíta wa yìí làwọn ti máa ṣe sọ̀lá àkọ́dá tó ẹ lọ sí sọ̀lá ti kẹ́ padà lẹ́yìn náà yóò ní sẹ́ni. Kí lẹ̀ sí lábẹ́ igi? Àwọn èèyàn máa jókòó sínú mọ́sálásí láyé Umar. Umar wá pè wọ́n tọ́ka bí ilẹ̀ wọn sínú wọn láwọn ṣe àtà. Ọlọ́pàá bá mi sẹ́lọ sọ́mọ ẹ̀rọ ọ̀dọ̀ búrẹ́dì.
Mi ò gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn ò bẹ́ mi mọ́. Ṣe rí eléyìí tí kò tó ti bá mi, òun ni mo ti kọ́kọ́ sọ yẹn. Èyí tó bá mi nínú gbogbo nǹkan tí ẹ̀ ń sọ, tó wáyé pé ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ join wa, ẹ lè padà lọ kẹ́ lọ ká gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ là á treat, ọ̀rọ̀ tó sọ là á treat wípé
Lónìí. Ní táwọn máa fi ń túmọ̀ rẹ̀ ni pé ìtumọ̀ orúkọ rẹ̀ ni. Torí pé bó làwọn sì wá wọ nátẹ̀yìn wà lójẹ́ nù. Tí wọ́n sì ti mọ̀ pé nínú tí máa ẹ̀ ti jáde. Pé Ifá ló pè ní Ọlọ́run táwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù tí wọ́n mú. Gbàtẹ́yìn Mùsùlùmí lẹ́nu wọn tẹ́ ẹ̀ máa rọ̀ tẹ́ ẹ̀ máa pè lẹ́yìn wá sọ pé Ọlọ́run torí rẹ̀ kankan náà làwọn ń sìn, bó làwọn sì wá wọ nátẹ̀yìn wà lójẹ́ nù. Tí wọ́n sì ti mọ̀ pé nínú tí máa da nǹkan rú máwọn èèyàn lójú, òun náà nìkan máa hàn gbangba pé ń tá à ń sìn yàtọ̀ sí ń tẹ̀yìn sìn. Ìdí tó ló wá fi sọ kul ya ayyuhal kafirun kalẹ̀ nù. Ìlà
ṣe rí kò sọ oníṣẹ̀ṣe ò ẹ́fà sọ pé Tí ì bá ṣe pé Islam wá confuse àwọn oníṣẹ̀ṣe pé nǹkan táwọn gbé wá ló ti wà ńlẹ̀, oníṣẹ̀ṣe ò ní sọ pé nǹkan tẹ́ ń sìn làwọn ń sìn, because àwọn oníṣẹ̀ṣe náà wọ́n ti wà establish, wọ́n ti ń sin Ifá wọn, wọ́n ti ń sin Ọbàtálá, wọ́n ti ń sin Ògún, wọ́n dẹ̀ ti sọ̀tàn ara wọn pé Olódùmarè ló dá àwọn, wọ́n ti sọ story wọn. Ìgbà tó ń gbé Islam wá, Islam ló wá claim pé nǹkan tó níṣẹ̀ṣe ń sìn ni àwọn náà ń sìn. Kò ń ṣe oníṣẹ̀ṣe ló ń sọ pé à nǹkan tí mùsùlùmí sìn làwọn ń sìn. No, because ẹ bá lọ sí ilé ìjùbà, despite the confusion, ẹ lè rí kí wọ́n máa sọ pé Almojid, Alrahim, Alrokib, Alakim, Alyekin, Alamid, gbogbo àwọn orúkọ Allah yẹn gan ni àwọn ẹ̀gbọ́n mi jẹ́. Ẹ kọjọ́ mẹ́ta, bàbá mi. Ẹ má worry, a máa ṣí room ní next week. Tó bá ti bẹ̀rẹ̀ ọdún Ifá, a máa máa ṣí room everyday. So kí ni mo ń tà láti sọ ni pé kò sóníṣẹ̀ṣe tó máa sọ yẹn, but tẹ́yìn bá dé, tẹ́ bá dé mọ́ṣáláṣí, ẹ̀yin lẹ máa gbé oríkì Ògún fún Allah, ẹ̀yin lẹ máa gbóríkì Ṣàngó fún Allah, ẹ̀yin lẹ máa gbóríkì Ọ̀ṣun fún Allah, because ẹ mọ̀ yàtọ̀ láàrin wọn. Muslim ò mọ̀ difference. Àwa náà ti ṣe bẹ́ẹ̀ rí. Mo rántí ìgbà tí mo wà ní ṣọ́ọ̀ṣì, táwọn afẹ́ kí Allah ń kí Olódùmarè, bó àṣẹ oríkì àwọn òrìṣà, á tún máa pe Olódùmarè ní bàbá mi ò wọ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ẹjọ́, is it not an insult? Ibo Olódùmarè wọ kẹ̀ǹbẹ̀ lọ? Àwọn tó ń wọ kẹ̀ǹbẹ̀ lọ síbi ìjà, àwọn náà ni Yahweh là ń pè ní bàbá wọ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà o. Wọn ò dẹ̀ ń wọ kẹ̀ǹbẹ̀ ní Israel, wọn ń wọ kẹ̀ǹbẹ̀ ní Israel. Irú orin táwọn Christian máa ń kọ fún Jésù sọ máa sọ pé afúyẹ́ jẹjẹ tí ò ṣe ń gbé, jìnnìgbìnjìgbìn ní àtẹ ìlẹ̀kẹ̀. Orin yẹn is a wrong song. Báwo ni Jésù ṣe ní jìgbìnìjìgbìn ní àtẹ ìlẹ̀kẹ̀? Ẹjọ́, ìlẹ̀kẹ̀ wo? Ṣé wọ́n àwọn Israẹli ń wọ̀ lẹ̀kẹ̀ ni tí Jésù fi jẹ́ jìgbìnìjìgbìn ní àtẹ ìlẹ̀kẹ̀? Àbọ̀rọ̀ àbọ̀yè, ìyá mi Ọ̀ṣunkẹ́mi. Ṣé àwọn Israẹli wọ́n ń ṣe kíní tí Jésù fi jẹ́ jìgbìnìjìgbìn ní àtẹ ìlẹ̀kẹ̀? Báwo ni Jésù ṣe máa jẹ́ jìgbìnìjìgbìn ní àtẹ ìlẹ̀kẹ̀? Jésù ò lè jẹ́ jìgbìnìjìgbìn ní àtẹ ìlẹ̀kẹ̀, torí pé ìgbà tí Jésù wá sílé ayé, ìran tó bá wá, wọn ò ń lò lẹ̀kẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ó fẹ́ padà wá, bó ṣe sọ nínú Báíbù, ó lóun máa padà wá sí ìran àwọn Júù ló lóun fẹ́ bá padà wá. So ìran wọn, ẹ lè rí àtẹ ìlẹ̀kẹ̀ lọ́rùn wọn. Ẹ dẹ̀ wá ń pè é ní afúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe ń gbé. Oríkì Odùduwà dẹ̀ náà máa ń kì bẹ́ẹ̀. Odùduwà náà máa ń kì ní afúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe ń gbé, jìgìnìjìgbì ní àtẹ ìlẹ̀kẹ̀. Wọ́n máa ń fi wé àwọn ọba wa, torí pé àwọn ọba wa máa ń fi ìlẹ̀kẹ̀, wọ́n máa fi ń to ara wọn. Ó kẹ ẹ wo ọba Lùfọ̀n náà, ẹ wo ọba Lùfọ̀n, ẹ wo lẹ̀kẹ̀, ẹ wo lẹ̀kẹ̀, ẹ wo lẹ̀kẹ̀. Bọ̀ ẹ wá ń pe Jésù ní jìgbìnìjìgbì ní àtẹ ìlẹ̀kẹ̀ bí it's just an illusion. Same way náà, ẹ ọba tó lọ kọrin kése tẹ́ ẹ̀ ń sọ yẹn náà, àwọn oníṣẹ̀ṣe ló ti fi oríkì yẹn náà ti fi describe Ọlọ́run àwọn. Kò ń ṣe Islam, kò kì í ṣe Islam. So tẹ́ bá fẹ́ desist kúrò nínú everything, ẹ ní láti desist ẹ pátápátá ni. Kì í ṣe pé àbọ̀rọ̀ àbọ̀yè, ìyá mi ẹ̀yinjú, kì í ṣe pé kẹ̀kàn ní ẹ pick àṣẹ. Kò sí nǹkan tó ń jẹ́ pick and choose o. Pick and choose ni pé ẹ pé Allah ló lọ́run mọ́, ṣùgbọ́n ẹ gbogbo ètò kù ẹ máa máa lò ó. No, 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 ẹ gbọ́dọ̀ jù dànù pátápátá.
A'budu ma ta'budu wala antum 'abiduna ma a'bud wala ana 'abidun ma 'abadtum wala antum 'abiduna ma a'bud lakum dinukum waliya din. Allah làwa ń sìn, Allah ọ̀lẹ́lẹ́dàá wa, Allah lọ́la àlùjánnà tá à ń fẹ́, Allah lónìí náà tá à ń bẹ̀rù.
Allah lẹ́ ń sìn. Allah ò ó lè máa, Allah ò kì í ṣe ẹlẹ́dàá ẹ. You are only illuded. Reason ni pé tí baba ńlá ẹ tí wọn ò bá acknowledge that name pé òun lẹ́lẹ́dàá wọn, bí wọ́n ń tanra ẹ jẹ ni. It's just, yeah, you are fooling yourself that you have been deceived with a book, period. Because Dr. Sharafadin, we are talking of genetic gene. You look like one of the ancestors. Either to bá accept or accept, the DNA of the ancestors run in you.
And you look like one of them. Ara wọn ló jọ. Èmi sì mo mọ ẹni tí mo jọ nínú àwọn alálẹ̀. I've been shown. I don't want to say it in public, but mo mọ ẹni tí mo jọ. The only thing is that mi ò ga tó. I'm not as tall as her, but she's black and she was very beautiful woman. And ó dẹ̀ ga. Mi ò ga tó. But I saw her and I saw the face of my grandma, and I know that this is who I look like because I look like my grandma. So same way, if I can look like my grandmother, my grandmother mi jọ granddad yẹn, according to granddaddy grandmother mi yẹn, ó tún jọ yàn kan, ó jọ yàn kan, jọ yàn kan, jọ yàn kan, jọ yàn kan. So at the end of the day, that my granddad yẹn take that face of that mama tí mo ní mo rí yẹn, one of the òrìṣà. Yes, òun ni granddad grandma mi, ojú ẹnìyẹn ló mú, ojú yẹn dẹ̀ ni. That ojú has been passed from ages to ages to ages to ages to pass to me. Same way your own face tó ní ìyẹn, bàbá Gbadebo, your own face is also passed from one person. So if your ancestor did not acknowledge Allah as their own creator, tí wọ́n wá ń sọ pé Allah ló dá ẹ, it's just a way of you are just deceiving, you are deceiving yourself. Then iná, pé Allah ló ní iná tẹ̀ ń lọ, bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, nígbà tí Allah dá iná fún yín, bọ̀ tí àwọn ọmọ Allah gangan, àwọn tẹ́pẹ́ àwọn bàbá wọn náà kọ̀wé, àwọn ọmọ Allah, ọmọ káàárọ̀ àjíire, you are welcome. Àwọn ọmọ Allah, àwọn ọmọ Allah gangan, wọ́n ń gbé ìgbé ayé wọn tiẹ̀ wọn, they don't care. Wọn ìgbé ayé tó ń gbé ẹ̀ mọ̀ pé wọn ò believe pé iná wà. Ìwọ wá ń educate àwọn èèyàn, òun program àwọn youth wa kọ́ má lè lo ọpọlọ wọn, àwọn nǹkan tó yẹ kán ṣe káwọn náà lè excel, ẹ̀ ń fi iná ẹ̀ fi ń control wọn ní èjì tá wà yìí.
Torí rẹ̀ òun lọ́ba táwa ń sìn. Ẹ fi gbólóhùn yẹn lẹ̀ fáwọn ọ̀sẹ̀ bọ́n tiwọn. Tẹ́lẹ̀ náà Ọlọ́run yun kìí sorúkọ Allah o. Ìgbà tá à ń pè bẹ́ẹ̀ náà kìí sorúkọ rẹ̀ o. Níta máa fi ń túmọ̀ rẹ̀ ni pé ìtumọ̀ orúkọ rẹ̀ ni. Torí kò síbi tí Allah ti pera rẹ̀ lọ́lọ́run. Ìtumọ̀ orúkọ rẹ̀ ni. Torí pé a sọ pé Allah òun náà ni al-ma'budu bihaqq.
So ṣe gbọ́ bẹ́ẹ̀, dókítà ní pé kò síbì kankan tí Allah ti pera ẹ̀ ní Ọlọ́run. So tó jẹ́ pé ẹ bá mi kọ́ ti bí báyìí, gbogbo Muslim Yorùbá, kò síbi tí Allah yín ti pera ẹ̀ ní Ọlọ́run. So gbogbo anybody tó bá ti pe Allah ní Ọlọ́run ọba, Ọlọ́run ọba, ẹ̀ ń tọra yín jẹ ni o. Ọba gan tí màá yẹn fi sí, that is not true, because ọba ọ̀dọ̀ wa náà ti ń jọba. Ẹ jọbo ni Allah jọba sí? Báwo ni Allah ṣe máa jẹ́ ọba? Ẹ mọ̀ tún mọ̀ ọba ni. Ọba is our own nativity. Nativity wa ni ọba. Nativity wa òun ni ọba. So Allah kò kì í jẹ́, kò jẹ́ ọba. Èmi ò dẹ̀ rí, mi ò tí ì rí kankan ní Quran. Mo ní Quran ò ní mi ìrí tán ti pe Allah lọ́ba. Quran mi leléyìí, èmi mo ní. Ó kàn ti pẹ́ tí mo ti kà á gbẹ̀yìn ni. Alukurani mi ní, mi ò dẹ̀, èmi ò jó Quran. Kí ni mo fẹ́ jó fún? Ó ní alukurani mi ní, ó ti pẹ́ tí mo ti kà á o, torí mo máa ń wo tí máa fẹ́ pọ̀ nǹkan nu Quran, máa lọ sínú app. Ìgbà tí ò tí ì sí app, mo máa ń kà á. Ṣé o rí ibi tí mo kà á dé gan èmi? Ṣé o rí báyìí? Ṣé rí? Ṣé rí mo kàn ń ṣí ń sìn? Ṣé rí ibi tí mo ti, àwọn nǹkan tí mo ti kà? Ṣé mo kí tẹ́ bá ń kàwé, ẹ máa ṣẹ́ kinní sínú ẹ̀? Ṣé rí báyìí? Mi ò tiẹ̀ mọ ọdún tí mo ti fòdì eléyìí. Èmi kàn lọ gbé ń sìn ni kí máa yín lè mọ̀ kémi gan ní Kùránì. So mo ti ka Kùránì yìí dáadáa. Èmi ò dẹ̀ rí ibi tí Allah, kò síbi tí wọ́n ti pe Allah ní king nínú kò ṣe mọ̀ pé English lélẹ́yìí, ká tẹ̀sán pé ọba náà ń pè ní king ní kínní. Kò síbi tí wọ́n ti pe Allah ní king. Evangelist, you are welcome. Evangelist Olúwaṣọlá, kò síbi tí Alukuran ti pe Allah ní king, kò sí. So ọba tẹ́ ń sọ yẹn, àwọn ọba Ifá ló pe Olódùmarè ní ọba àjà ní ìwà ọ̀run, tó dẹ̀ pé ó ní adífáfọ́ba àjà láyé, adífáfọ́ ọba àjà tó wà níwà ọ̀run. So Olódùmarè ló ń jẹ́ ọba àjà níwà ọ̀run. So Ifá náà ló ọba word, ọba, èdè Ifá ni, èdè Ifá ni. So ẹ jẹ́ ká máa gbọ́ kínní.
Ẹni tá a gbọ́dọ̀ sìn lódodo. Àwọn máa ń túmọ̀ Ọlọ́run yẹn nígbà yẹn sí pé ó ní ọ̀hún lórí wa pé ká sìn lónìí kan. Ìtumọ̀ táwọn náà fi máa ń pè lọ́lọ́run. Gbàdó sì ti pẹ́ nílé Ifá.
Òrìṣà ni Allah. Allah is a deity, just a tribal deity, is a tribal deity ni. And that's why tó fi jẹ́ pé gbogbo àwọn ṣorí ṣe rí àlùjọ́nà. Mo bá èèyàn kan sọ̀rọ̀, èèyàn kan bá mi sọ̀rọ̀ pé ó send message sí mi, ó ní ṣé racism wà ní heaven ni? Wípé because ní heaven àwọn Christian, God, English ni God, gbogbo àwọn angel, orúkọ òyìnbó làwọn angel ní. Tẹ́ bá dẹ̀ rí fọ́tò wọn, orúkọ angel. Gbogbo àwọn kinní wọn, tẹ́ bá lọ ka Revelation, kìkì orúkọ àwọn angel àbí nǹkan kan, àwọn Jew, orúkọ àwọn òyìnbó ló wà níbẹ̀. Pé so ṣé ní heaven náà, pé ṣé racism tún wà ní heaven ni? Mo á fẹ́ nìyẹn lésì pé ní àlùjọ́nà kìkì àwọn Aráàbù ló wà níbẹ̀, àwọn Aráàbù ló wà lálùjọ́nà. Gbogbo àwọn hero Islam, ancestors àwọn Hebrew, àwọn Jew ni, àwọn Arab, Arabians àti Jew, òun ni wọ́n kó síbẹ̀. Same way náà, tẹ́ bá kà tán títí wa náà, gbogbo àwọn tiwa náà, èdè wa ni wọ́n ń sọ. Ajagunmalè, ṣéde ẹjọ́, ṣéde Lárúbáwá ni Ajagunmalè? Àbí ìgbà tá Ajagunmalè wá sílé ayé tó sọ pé ó jẹ́ olúwo òde ọ̀run lọ́dọ̀ títí wa, ṣé ìgbà tó wá sílé ayé, ṣé ó sọ èdè Arab? Ṣé kì í ṣe èdè tí mo ń sọ yìí ní Ajagunmalè? Ṣèbí tó wá fẹ́ venerate Ajagunmalè ń sìn, ṣèbí èdè tí mo ń sọ yìí náà máa fi ń pè é, èdè tí mo sọ yìí náà máa fi ń kì í, èdè tí mo sọ yìí náà máa fi ń appease ẹ̀. Ajagunmalè náà, ó dẹ̀ pọ́n ní Ajagunmalè náà ló tún jẹ́ ẹ̀là gbòógì, torí ẹ̀là mímọ́ yàtọ̀ sí ẹ̀là gbòógì. Ẹ̀là mímọ́ ọmọ òyìgí ó yàtọ̀ sí ẹ̀là gbòógì. So tó wá sọ pé Ajagunmalè tàbí ẹ̀là gbòógì tí ń ṣe olúwo òde ọ̀run, ẹjọ́ ṣé lè Lárúbáwá nìyẹn? Ṣé Lárúbáwá ni? So ọgbà ìtẹ̀rọ títí wa náà, gbogbo àwọn tó jẹ́ olúwo ń bẹ̀, tó jẹ́ kínní níbẹ̀ náà, àwọn Ọbàtálá, àwọn Ògún, àwọn kínní, àwọn ló ní ẹ́rákì ọ̀run táwa ní. Èṣù náà, òun náà ní sẹ́ṣọ̀n tiẹ̀. Olú ni gbogbo wọn. Dáàbò mo ṣe ń sọ fáwọn èèyàn pé àwọn èèyàn mọ̀ pé wọn mọ̀ yàtọ̀ láàrin Ọlọ́run àti olú ọ̀run. Olú ni gbogbo àwọn elú ni wọ́n máa ń pè wọ́n nífẹ̀ẹ́. Elú ni àwọn òrìṣà. They are all elú, they are olórí elú. Yes. So ipe, oh, ẹ má bínú o. So ọ̀run àwọn Lárúbáwá tẹ fẹ́ lọ yẹn gan, àlùjọ́nà gan ò kì í ṣọ̀run. Kí ẹ mọ̀ kí aka tó wá sọ pé kínní tàbá kàn fẹ́ lo common term ni. So ẹ jẹ́ ká gbọ́rọ̀ máa yẹn, ẹ rí pé confusion.
Ẹ dákun, ẹ gbàgbé ẹ Allah. So ẹni tí ò tiẹ̀ mọ̀ yóò lè bí yín léèrè pé kí ni Allah yẹn? Ọmọ Allah tá ń dá ẹ, ta ló dá bàbá ẹ, ta ló dá yẹ ẹ, ta ni ó pa ọ́?
Mo ti fún ẹ ní èsì pé Allah kò dá ìyá mi, Allah ò dá bàbá mi, torí Ọ̀rúnmìlà ò sọ ìtàn pé Allah ló dá òun. Ògún ò sọ̀tàn sílẹ̀ pé Allah ló dá òun. Ṣàngó ò sọ ìtàn sílẹ̀ pé Allah ló dá òun. Níwọ̀nba tí Allah ò dẹ̀ ti dá àwọn baba ńlá mi, báwo l'Allah ṣe dá mi? Allah kọ́ ló dá èmi. Allah ò dẹ̀ dá ìwọ gangan gan, torí àwọn ancestor ẹni bàbá ẹ. Mo ti ṣe, mo find out, Dr. Gbadebo Sarafadeen, wọ́n sọ pé you are a native man, you are maybe Ọ̀yọ́ àbí nǹkankan, but you live in the north. Bírú bàbá syndrome, bàbá tó kọlà, bàbá tó kọ ìlà, tó dẹ̀ against kìíní ẹ̀, Bàbá tó kọlà yìí tán ní eégún náà ń ṣe nílé wọn yẹn, ilé eléégún náà ló ti wá, tó jẹ́ pọ́n sọ wọ́n ẹ̀kọ́ ní ẹ̀gbọ́n bàbá yẹn tó wà láyé kan tí ń ṣe eégún dọ̀là, bàbá Àjàdí Bello, tán ní eégún náà ń ṣe ní fámìlì wọn, eégún náà ń ṣe ní fámìlì ẹ̀, ṣùgbọ́n tó ti kéwú, tó ti ké gbogbo ewu tó tí bàbá gan mọ nǹkan tí bàbá ń sọ mọ́. Bẹ́ẹ̀ náà ni tọ̀rọ̀ dókítà pé ẹ̀ Allah ò dá èmi, tí Allah ò bá dẹ̀ ti dá mi, tí ò dá àwọn òbí mi, tí ò dá bàbá ńlá ẹ̀, Allah ò dá ẹ̀.
Aha, eléyìí jẹba. Wọ́n ní Allah àti Ọlọ́run lédè Yorùbá tí nǹkan kan náà ni wọ́n? Rárá o, wọ́n ṣe nǹkan kan náà. Allah òun náà lórúkọ ọba tó dá wa, tó dá gbogbo nǹkan.
Òun náà la ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ pé òun lọ́ba tó dá yín, tó dá gbogbo nǹkan. Ifá ò sọ fún wa pé Allah ló dá gbogbo nǹkan. Ifá ò sọ yẹn fáwa. Ifá ò sọ bẹ́ẹ̀. Olódùmarè ló dá wa, Olódùmarè ló dá gbogbo nǹkan. Àwọn irúnmọlẹ̀ wa náà tún dá bí Ifá ṣe sọ fún wa nìyẹn. Olódùmarè fún àwọn irúnmọlẹ̀ ní agbára láti create. So Olódùmarè yàtọ̀ sí Allah.
Ọba tó jọ́ràn èèyàn pé ká sìn, ọba tó lálùjánnà tá a fẹ́ wọ̀.
Ọba tó jẹ́ ọ̀ranyàn, kì í ṣọ̀ranyàn ní fún èmi láti sìn Allah. Ẹ̀yin Muslim ló jẹ́ ọ̀ranyàn ní fún yín láti sìn Allah. Aláti máa pe Allah ní ọba is an understatement. O Quran mi leléyìí, this is my Quran, this is my Quran. Láti ìbẹ̀rẹ̀ Quran dé òpin, kò sí Quran yìí ó tún ní reference. Alukurani yìí ó tún ní reference tó jẹ́ pé àwọn reference ẹ̀ lélẹ́yìí, tó jẹ́ pé nǹkan tó bá yé yín ẹ̀ béèrè, ó máa bí iṣẹ́ bí atọ́ka báíbù yẹn, bí Quran yẹn ṣe rí lélẹ́yìí. Ó ní gbogbo yìí báyìí báyìí reference ni, tó jẹ́ pé nǹkan tó yé yín ó máa ṣàlàyé ẹ̀. Reference ni gbogbo ẹ̀, gbogbo bíbá yẹn reference ni. Kò sí ibi tí Quran ti pé Allah ní ọba, kò sí. So exaggeration ni. Bẹ́ẹ̀ ni Olódùmarè ò kì í ṣe Allah. Exaggeration ni fún yín láti máa pe bíi pé ẹ fi kọrí sí, ẹ fi táìmù sí kó lè dùn ni pé ọba tí gbogbo ayé gbọ́dọ̀ sìn. Ọba wo tí gbogbo ayé gbọ́dọ̀ sìn wo ni? Torí kò pera ẹ̀ lọ́ba, kò pera ẹ̀ lọ́ba. Ẹ̀yin lẹ fi ọba kún. Kò síbi tó ti pera ẹ̀ lọ́ba. Allah ò dẹ̀ túmọ̀ sọ́ba tí gbogbo ayé gbọ́dọ̀ sìn.
Ọba tó ní náà tà ń bẹ̀rù. Allah ọ̀kan
Ó wà ridiculous gan wípé ẹ̀ ń bẹ̀ ọba kan níná tẹ̀yìn bẹ̀rù, ṣùgbọ́n táwọn ìran ẹ̀ ò bẹ̀rù iná yẹn. Ṣé o rí i pé ẹ nídìí ẹ wò àgbàlagbà ní yín kó wà lẹ́pẹ́ pẹ́ ọ̀ yájú sí yín? Ṣé ẹ rí i pé ayé ń ṣe wá? Ṣé àwọn next generation wa a lè jẹ́ kí ẹ máa tún ká máa ronú bẹ́ẹ̀ ń ṣe ń ronú yìí náà? Ọba tó ní iná tẹ̀ ń bẹ̀rù, ọba yẹn ní iná, àwọn ìran ẹ̀ ń gbádùn bí èèrà inú ṣúgà, ẹ̀yin ń rùn pa. Ẹ wo bí ìlú tiwa ṣe rí. Wọ́n wá ń fi iná control ẹ̀yin, wọ́n fi iná ṣe ayé yín, wọ́n fi gba ayé yín dúró sójú kan. Ẹ̀yin dẹ̀ ń retí pé iná kan bọ̀ wá jó yín. Iná wà, wọ́n dẹ̀ ń túkà bá ṣe lójoojúmọ́. Àbí kí lẹ̀ ń sọ yìí kẹ̀? Ẹ jẹ́ ń bọ́ jákẹ́ẹ̀tì. Àbí kí lẹ̀ ń sọ lẹ́nu, Dr. Gbadebo Sharafadeen? Bóyá dókítà gidi ni yín. Tó bá yẹ pé medical doctor ni yín lóòótọ́, tẹ̀lé jẹ́ PhD holder, á jẹ́ pé in fact I need the mental evaluation tó pọ̀ gan nílẹ̀ aláwọ̀ dúdú. Yes, I need the real mental evaluation, because that's why táwọn western world ò ṣe jẹ́ kán kọ́ ọmọ ní religion mọ́. Wọ́n ní tẹ́yọ̀ bá kọ́ tó bá ti kékeré kọ́ religion, wọ́n ní ẹnìyẹn máa ní mental problem. Wọ́n ní kò ní lè ronú dáadáa pé because ìgbà tí religion bá ti pé á ní bí, so wọ́n ní orí ẹnìyẹn, mental function èèyàn, wọ́n ní kò ní jẹ́ kó wà òkè. So wọ́n ní American Neurosis Department, wọ́n ní each 5,000 in a day, statistics sọ pé religion ló máa affect, ló máa fún wọn ní neurotic problem. Bó ṣe jẹ́ pé ìgbà táwọn tiẹ̀ wá kọ́ ọmọ mọ́ ní religion báyìí, nǹkan míì náà tó ń kọ́ ọmọ, but wọn ò kọ́ ọmọ wọn mọ́ ní, wọn ò kọ́ ọmọ mọ́ ní religion. Allah ló ní iná tẹ́ ń bẹ̀rù.
nínú àwọn orúkọ rẹ̀ nu, torí iye orúkọ tó ní onìkan lọ́mọ iye òǹkà rẹ̀.
yìí òun ló hàn jù nínú gbogbo àwọn orúkọ rẹ̀.
Ṣe rí àsọdùn nìyẹn? Mo ye sọ lẹ́ẹ̀kan pé orúkọ tí Allah nìyẹn, òun nìkan ló mọ orúkọ. Irọ́ ni. 99, ẹ lọ Google ẹ, 99 names of Allah. Ẹ lọ kọ pé how many names of Allah, ẹ máa kọ́ tó máa pé 99. Tẹ bá mo bá Arab man sọ, mo dẹ̀ tún gbé wá sí live video. Èmi ò lọ́ọ̀tà Arab, èmi láwọn ọ̀rẹ́ Arab dáadáa. So mo bá Arab man sọ, ní Islam, tẹ bá fi ẹyọ kan kún orúkọ Allah pẹ́kẹ́, ṣíríkù ni. Nǹkan tí Allah kórìíra òun ni kẹ́ ẹ fi pè é ní orúkọ tí ò pera ẹ̀ rí, àbí kẹ́ ẹ fi kún orúkọ ẹ̀, àbí kẹ́ ẹ yọ kúrò. Òun ni wọ́n pè ní ẹ̀ṣẹ̀ tó burú jù ní Islam. So tẹ bá sọ pé orúkọ ẹ̀ pọ̀ yẹn, pé ẹ mọ̀, kí ló dé tó ọmọ orúkọ ẹ̀ wà list orúkọ ẹ̀? Ayé íńtánẹ́ẹ̀tì la wà náà, bó orúkọ ẹ̀ wà lórí, ó wà online. Orúkọ Yahweh jẹ́ 77, tí Allah jẹ́ 99. Òun ti ń kùn mí.
Tẹ́lẹ̀ àwọn náà máa ń túmọ̀ rẹ̀ pé Ọlọ́run so, ṣùgbọ́n àtúmọ̀ rẹ̀ bẹ́ẹ̀ mà Allah. Ó ní túmọ̀ lọ́dọ̀ ahli sunnati wal jamaa, wọ́n ní gbogbo orúkọ Allah ló ní túmọ̀. Kí ni túmọ̀ Allah? Òun náà ni ẹni tó ṣe pé a gbọ́dọ̀ jọ́sìn fún, al-ma'budu bihaqq. Kí ni túmọ̀
Ẹ jọ̀ọ́, mo fẹ́ nǹkan tí wọ́n ní tí Allah bá jẹ́ ẹni tó dá gbogbo nǹkan, kí ló dé tí àwọn tó òyìnbó, àwọn China, India, Korea, Japan, Taiwan, Brazil, Cuba ṣe sọ pé Allah, wọn ò ṣe sọ pé Allah ní ọba tó dá gbogbo nǹkan, àyàfi ọmọ Yorùbá nìkan? Oh my goodness, this is a very good comment. Àbí o, àbí o, àbí o, àbí o, àbí o. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ bàbá ìparí.
Allah? Tó wá látara aliha ya'lahu ay abida ya'budu.
Ayé ń ṣe.
Wọ́n sìn, wọ́n sìn, àtàrà rẹ̀ ní Allah
Yá àbùdù, ẹrú ni túmọ̀ ẹrú sìn ni túmọ̀ àbùdù náà. Yá àbùdù, ẹrú sìn, ẹrú, slave nìyí tó ń serve ẹrú. Wọn ẹrú tó gbọ́dọ̀ máa sìn. Olódùmarè ò ní ẹrú, kò sẹ́rú nínú Olódùmarè. Ara àwọn tá a fi sọ pé Olódùmarè yàtọ̀ sí kinní nìyẹn. Àwọn orúnmọlẹ̀ ọmọ ni wọ́n, they are ọmọ Olódùmarè. Kò sẹ́rú nínú Olódùmarè, ṣùgbọ́n nínú Allah, ẹrú ni. Allah dá ẹrú fúnra ẹ̀. Even ẹni tó máa lead yín nílẹ̀ àlìkíámọ̀, ẹrú tún ni. Ẹrú lànábì. Ẹrú ni ànábì mọ́mọ́. Ń bọ̀, àṣírí ti tú o. Àpẹẹrẹ wo ni alábòsí orí kìíní yẹn ká dáadáa o. So okay. Ah. Olódùmarè is 14,000 years, 14,000 ni. Even òrìṣà ńlá has almost 10,000 names. Orúkọ òrìṣà ńlá gan kọ́. Níjẹ̀rẹ̀.
ti wá. Yẹn ní pọ́ba tá a gbọ́dọ̀ sìn. Tòtá bá ń sọ lédè Yorùbá pé ọba tá a gbọ́dọ̀ sìn náà, ọba tá
Ó ń mislead àwọn èèyàn pé ọba tí àwọn Muslim gbọ́dọ̀ sìn kì í ṣe ọba wo, àní kì í ṣe ọba ẹni. It's just a deity. Kò sẹ́ni tó pe Allah lọ́ba. Ẹ̀yin káàárọ̀ àjíire lẹ elevate ẹ̀ sí ọba. Ẹ̀yin lẹ elevate Allah. Ìgbà tí Allah dọ̀dọ̀ wa, ẹ̀yin lẹ sọ Allah, ẹ fún Allah ní elevation. Ẹ fún Allah ní elevation ni. Kò sí.
a gbọ́dọ̀ gùn. Torí náà ṣe sọ pé Allah. Tí wàá ní Ọlọ́run yẹn, a máa ń sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Yàtọ̀ sí Ọlọ́run, Ọlọ́run àwọn ẹni tó jẹ́ ẹlẹ́sìn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù, àwọn ló máa ń sọ pé Ọlọ́run. Wọ́n ní kí làwọn fẹ́ ṣe nípa àwọn tí ń ya fọ́tò àwọn èèyàn láì jẹ́ pé àwọn tì wọ́n mà sí. Àkọ́kọ́, A ti mọ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà wípé àwọn àdìsá Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní tí wọ́n tọ́ka sí ni pé kò tọ́ka máa ya fọ́tò. Torí pé Ànábì sallallahu alaihi wasallam ó sọ wípé inna ashadda an-nasi 'adaban yawma al-qiyamati al-musawwirun. Àwọn ẹni tí ìyà wọn lè koko jù lọ́jọ́ gbẹ̀ndà al-qiyama làwọn tí bá máa ya fọ́tò. A sì máa tó sí ìyàtọ̀ láàrin fọ́tò èyí tí wọ́n fi kámẹ́rà yà àtàwòrán èyí tí wọ́n gbẹ́ lére, gbogbo ẹ̀ lédè Lárúbáwá súrà náà ni wọ́n ń pè.
Ṣe rí i pé Ọlọ́run káyé má ṣe wá, káyé má wẹ̀wò orin sí wa lọ́rùn, which is pé kò sí mùsùlùmí kan ẹyọ kan tó máa wọ àlùjọ́nà. Kò sí mùsùlùmí kan ìwò Káàbà. Ṣe bá Google Káàbà ń ṣe rí fọ́tò ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ǹjẹ́ ó yẹ kí wọ́n máa preach irú nǹkan báyìí sáwọn ọmọ? Ọmọ tó bá preach gbogbo irú message tí bàbá yìí preach, báwo lọmọ yẹn ṣe máa ronú láti kékeré? Tẹ́ ń preach nǹkan burúkú báyìí fọ́mọ wípé Allah ní kó má ya fọ́tò gbogbo kìíní yìí, táwọn àwọn tó ní Allah gan ń ya fọ́tò. Èyí tẹ́ ń ṣe live video tẹ́ ń ṣe gan, ṣe mọ̀ pé Allah gan ò lọ́wọ́ sí, because your picture is showing. Your picture is showing. Àwọn ẹlẹ́bọ̀dẹ̀ ló invent gbogbo nǹkan tẹ́ ń lò yìí, àwọn tẹ́ ń pè ní ṣíríkù, because àwọn tẹ́ bá pè ní ṣíríkù lọ́dọ̀ wa, they are ṣíríkù all over the world. Mark Zuckerberg tó ṣe Facebook, tó bá jẹ́ ilẹ̀ wa ló wà, ṣíríkù lẹ máa pè é, Buddhist ni, ṣíríkù lẹ máa pè é. Mọ nǹkan tẹ́ wá fi ń gbé àlàgà lé ní àwọn ṣíríkù ló ṣe. Kódà gbogbo nǹkan tẹ́ dẹ̀ ń jẹ ní ilẹ̀ káàárọ̀ àjíire, àwọn ṣíríkù ló ṣe. Èdè tẹ́ ń sọ yẹn gan, àwọn ṣíríkù ló invented, àwọn ló develop èdè yẹn, because èdè tán fi ń kí fá nìyẹn, èdè ọ̀pẹ òun ni ẹ̀ ń sọ yẹn, ṣíríkù ní gbogbo ẹ̀. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ wò mí o. Èmi ò mọ nǹkan tí mo ṣe fún Facebook. Wọ́n send message sí mi pé mo lórí fún program mi pé àwọn máa restrict mi. Wọ́n ní kí n disagree pẹ̀lú decision mi, ò kàn click kankan. Wọ́n ní kí n sign agree, wọ́n ní kí n click kankan, mi ò click. Bóyá torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe wọ́n ò tí wọ́n tún ti wọ́n tún jẹ́ kí fídíò àwọn jẹ́ kó jó viral. Bóyá tó bá yá again, wọ́n á tún fi wálẹ̀. Mi ò tí mọ TikTok yìí lò ó. So ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa, ẹ bá wa share fídíò wa o. A ní sọ jù báyìí lọ o. Ó dìgbà kan náà. Ẹ má gbàgbé Ẹ̀là Mímọ́ dé o, 15/05/2024. We are giving t-shirt free to everyone tó bá wá. Okay bàbá mi, orun tiẹ̀ tí ń kùn mí. Ó dàárọ̀ gbogbo ilé.